Fún orúkọ Olúwa. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi. Ibi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún wa náà la ti ń bọ̀ yìí, agbègbè yẹn náà la ti ń bọ̀ yìí. Ẹ rí i pé agbègbè ibi tá a wà yóò ṣe díẹ̀. So mo sọ fún yín, mo ní ẹ rí ibi tá a wà. Àwọn ilé díẹ̀díẹ̀ náà ti ń wà o, àwọn mọ́tò náà, àwọn mọ́tò lẹ́rí tó ń kọjá lọ́ọ̀kan yẹn.
Àwọn mọ́tò tó wá kidnap.
Ẹ́ àwọn oní típà yìí ni wọ́n wá kidnap lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ó di jẹrin lónìí.
Ó di ìjẹrin lónìí.
Àwọn abẹ́rẹ́ ransom níjẹta.
Ó di ìjẹrin lónìí tí wọ́n wá kó àwọn oní típà tẹ́yìn tó ń lò yìí níbí yìí. Wọ́n dẹ̀ ń béèrè ransom lọ́wọ́ wọn. Ẹ rí i pé Èló lẹ pé yìí?
1.5 million. 1.5 million.
Ẹ bá mi sọ èló lẹ ní wọ́n ní pé kọ́
1.5 million lọ ní kọ́ yẹn nìkan kan wọ́n lọ mú wá.
1.5 million.
Bẹ́ẹ̀ ni, nígbà tó bá fẹ́ gbà wọ́n lẹ̀, kọ́ mú 1.5 million wá.
Láti ìjọ́ wo ló ti ń béèrè yẹn sà?
Ìjẹta, ìjẹrin náà mú wọn. So náà wọ́n á ní gbò wá lìjẹta, nínú àwọn seven, wọ́n rí àwọn mẹ́rin mú, àwọn three escape. So nínú àwọn three tó escape yẹn, ẹnìkan wà mẹ́ tó jẹ́ ẹ̀yàn mímọ̀ mi gbọ̀ngbọ̀ngàn, kì í ṣe pé kínní, ó jẹ́ bí ẹ̀gbọ́n sí ìyàwó mi. So ó wà mẹ́ bí nǹkan bí incident yẹn ṣẹlẹ̀ tó rọra escape, ó pè mí. So mo pe àpótí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó tún ṣẹlẹ̀ o, ibi tí Nàìjíríà ń lọ, tí à ń pa àwọn gọ́ọ̀mẹ̀ntì wa pé kán lè assist àwa tá a jẹ́ ọdẹ tí a rí. Nígbà tó pé wà, kò sí mọ́tò, kò sí ọ̀kadà, a lè mẹ́sẹ̀ lọ sí Quarry Road níbi tí nǹkan ti ṣẹlẹ̀ láti lè lọ assist wọn. Fẹ́ pé kí gọ́ọ̀mẹ̀ntì kó ti dá lóhùn wa, kó ti dá lóhùn ní immediately náà ti pè wá pé nǹkan wá bá ìṣẹ̀lẹ̀, òun ti high escape nínú wọn. Tá a bá pe àwọn ará wa lọ́tùn lósì, a máa lè gather ara wa jọ. Ó ṣe kò ṣe àwọn possible ká rescue àwọn tí wọ́n tán jí gbé jọ yẹn bọ̀ nísìn. Nígbà tán pè, kò sí nǹkan kan. Bàbá pé kò tiẹ̀ sáwọn tá a tẹ̀lé pè tán lè tá a bá pè ẹlẹ́mìlẹ̀ ní òun ò ní cartridge lọ́wọ́. Ṣé ẹni tó ní cartridge lọ́wọ́ la máa ní kọ́lọ̀ fèsì àwọn tó kó machine dání? So à ń bí àwọn ìjọba. Èmi náà kẹ̀dẹ̀ yẹn sì gẹ́gẹ́ bí ẹnìkan sáìsì ibi tí mò ń ṣan, wọ́n sì wà sọ́dọ̀ mi níbi ìjẹrin tán bẹ́ẹ̀ sì ní ìbọn, ṣùgbọ́n Ọlọ́run
Ṣẹ́gbọ́n nǹkan tí alàgbà yìí ń sọ, wọ́n níbi táwọn gan ń ṣọ́ ní àdúgbò yìí, wọ́n ní pé wọ́n sì wá bá wọn gangan fà á ní ìjọ́ wo lẹ lọ́wọ́ sà?
Jẹ́ ó dìjẹrin.
Níjẹrin oníjẹrin wọ́n sì wá síbi tẹ́ wà. Ṣe lè sọ experience ẹ̀ẹ̀kan àbí méjì tí ò ní mú lack of security dání?
Nǹkan tí mo kàn máa sọ fáwọn ará wa ni pé kọ́ máa sọ àsùkúyè. Tó bá ojú méjìlá ní kọ́fì kan sùn kọ́là kan lẹ̀, etí méjì náà ní kọ́fì kan sùn kọ́là kan lẹ̀, ìkan tó dẹ̀bẹ̀ fi sùn ẹ náà kì í ṣe kán fi sùn.